Lẹ́ẹ̀kan sí, Koiki Media, bringing the world closer to your doorsteps. Advantage of Yoruba Nation. When you look at àwọn ibi tí a fi ń wọ̀n wáyé, àwọn ló máa ń pè ní resort. Kí ló ń pè ní resort? Ó wà ní Ondo State, ó wà ní Kwara State, ó wà ní Kogi State, ó wà ní Ọ̀ṣun State, Ọ̀yọ́ State, Ogun State àti Lagos State. But ó máa ń da tíyàn bá lọ, the further tó bá lọ, the better, because atmosphere yẹn máa ń yàtọ̀. Kí làwọn ìdí tí atmosphere yẹn ṣe máa ń yàtọ̀? Ẹ rí i pé nature, ẹ wò ó, tí bá dákẹ́ fún 10 seconds, ẹ máa gbóhùn ẹyẹ. Nǹkan pè pé yàn láyé wá nìyẹn. Sórí ìdí tí ẹ̀yin ṣe máa ń wò bí ẹni tó sick, kò ń ṣe pé nǹkan kan ṣe yín. Àwọn politicians ilẹ̀ Yorùbá, àwọn ló make it difficult fọ́mọ Yorùbá. Àwọn ni wọn ò jẹ́ kí ọmọ Yorùbá kó lálàáfíà, nítorí pé tó bá jẹ́ pé wọ́n ń ṣe democracy, gbogbo local government, àwọn ló máa máa ṣe pé kí resort area lè ṣiṣẹ́. Wọ́n gbé agbára kúrò lọ́wọ́ local government, wọ́n gbé dání sọ́wọ́ governor nìkan. A ní 774 local government ní Nàìjíríà, kò sí kankan náà tó safe. Kódà Lagos State is not safe. Tèbí Lagos State ló ti pa àbúrò wa. #JusticeForBamise, #JusticeForJumoke Oyeleke, #Pẹ̀lúmi Onífádé. Mo ò gbàgbé kòkòrò tí wọ́n pa ní Ọ̀yọ́ State, àtọmọ Yorùbá púpọ̀ tó ti pa. Kò sí nǹkan kan tó ń jẹ́ agbèrò. Àwọn politicians lọ create agbèrò. Báwọn ṣe máa ń náà wá káàkiri eléyìí tó máa wá pẹ̀lú wọn, ní wá pẹ̀lú ìyàwó wọn gan, wá wá pẹ̀lú àwọn girlfriends wọn. And ìdí táwa ṣe ń sọ pé ẹ jẹ́ ká tẹ̀ decide pé ká tẹ̀ ṣèjọba ara wa. Ẹ̀yin náà ẹ wò, ẹ wo mi bó ṣe ń wet gbogbo grass yẹn. Ilé olówó nìkan lẹ ti ń rélé wò lórí Instagram, àbí bẹ́ẹ̀ kọ́? Bọ̀ kò jẹ́ kó rí bẹ́ẹ̀. Ó jẹ́ kí o lè ṣiṣẹ́, kó wá decide pé má kọ́ lọ fún one week, má lọ relax, má lọ ronú sí ayé mi. Ayé yẹn ò mí pé nínú church àbí nínú mọ́ṣáláṣí àbí lọ́dọ̀ àwọn oníṣẹ̀ṣe. Bọ̀ tó bá tẹ̀ wá jẹ́ pé bẹ́ẹ̀ ló ṣe rí ni, ó jẹ́ kí o sì ní àlàáfíà. Àwọn ò fẹ́ jẹ́ ká lálàáfíà o. Àwọn ọ̀dẹ̀ báyàn kankan jà. All we are saying is we don't want to be part of Nigeria anymore. For 61 good years, Nigeria has failed all Nigerians. Let everybody now go back and develop and make life better. Let the Arewa stay on their own. Let the Middle Belt stay on their own. Let the Yoruba stay on their own. And as you can see, if you look all the way to the top there, as you can see right there, these are beautiful views. These are views that you can never buy with money. And sometimes you need this kind of environment to reflect. And we have them all over Yoruba land. Once again, this is what Professor Banji Akintoye wants for the Yoruba people. This is what Ilana wants. This is what Global Directorate wants. This is what Chief Sunday Adeyemo Igboho Òòṣà Ìmọ́lẹ̀ Yorùbá in tó máa fẹ́ fọ́mọ Yorùbá lélẹ̀. This is what all those that are asking for the true self-determination of the Yoruba people, the Yoruba exit out of the contraction that was created in 1914. Ayé táwọn òyìnbó yẹn jẹ ó jù báyìí lọ nílẹ̀ Yorùbá. Ẹ jẹ́ káwa náà tẹ̀ jáyé yẹn díẹ̀ ká tó di pé a máa kú. Once again, have you signed the petition? How do you sign a petition? Visit www.ominirayoruba2022.org or just type in Òmìnira Yorùbá on Google, or you can also visit www.koikimedia.com. You will see the template of it right there. Once again, follow us on all our social media handles. We will bring the real practical of what it means when it comes to nature. And as you can see, only God knows how long làwọn igi ti wà. And àwa náà ní wọn bẹ́ẹ̀ nílẹ̀ Yorùbá. And we can do so many things tí wọ́n máa máa gbé oríṣiríṣi event wá sílẹ̀ Yorùbá, ní Ogun State, ní gbogbo state wa kọ̀ọ̀kan. But a lè ṣe bẹ́ẹ̀ o nígbà tá à ní security. Ẹ wo ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní Kánò lẹ́nujọ́ mẹ́ta yìí. Èèyàn bú Prophet Muhammad, wọ́n wá bẹ̀rẹ̀ sí í pa, wọ́n sún. Ẹ wá expect káwọn èèyàn wá síbẹ̀? Kò sẹ́ni tó fẹ́ wá sí Nàìjíríà o.
Ẹ má jẹ́ kó tàn yín. Àwọn olóṣèlú máa sọ pé a máa ṣe ná, a máa ṣomi. Irọ́ ló bá dé. Kò sí nǹkan kan tó jọ bẹ́ẹ̀. Ẹ gbọ́dọ̀ dìbò 2023 ní Ọ̀ṣun State, ní Èkìtì State. A ti gbé wọn lọ sí court. A dẹ̀ máa jẹ́ kí àgbáyé mọ̀ pé ilẹ̀ Yorùbá has done with the contraction called Nigeria. The 1999 constitution is a fraud. Ẹ wòran nísìn. This is what we are saying. This is what it should look like. Nature. And that can only happen when we decide to leave Nigeria. Ogun lọ farafara, a lè rin gbogbo ẹ̀tàn lénìí, àmọ́ mo kàn fẹ́ jẹ́ kí ẹ rí experience, kẹ́ feel ẹ̀, kẹ́ understand ẹ̀. Nature ni. Àbọ̀rọ̀ mi ò yé yín nísìn, torí ẹ lè rò pé bóyá artificial ni. Nature kò yẹ nísìn. Ẹ wo gbogbo school ilẹ̀ Yorùbá, ẹ wo bó ṣe sọ́ọ̀dì. Kò sí education, kò sí healthcare, kò sí welfare. Kí la wá ń wá gangan sef nínú Nàìjíríà? Àtẹ̀mọ́ mélòó gan ni wá nínú Nàìjíríà? They keep telling us that the North has the number. It is all lies. It was all the mirage, the illusion that was created in 1914 to give us the impression coming into the 1959 up to the 1960 that the North has the number. Let them take the number into Nigeria. And it is time that we all come together and say enough is enough. My name is Olami Koiki, and as we continue to give you the practical views of different part of the world and to tell you that it can be done, replicated. Wọ́n ti ṣe ní Dubai, ẹ tẹ̀ jẹ́ káwa náà try it in the next 20 years. Káwa sọ pé ṣé ilẹ̀ Yorùbá ò ṣiṣẹ́ ni? Tó bá dẹ̀ ṣiṣẹ́, ká padà sínú Nàìjíríà. Bọ̀ mo mọ̀ pé ó ti ṣiṣẹ́, àní ní láti padà sí Nàìjíríà. Once again, have a very good evening, good morning, good night from wherever you're watching this video. My name is Olami Koiki. Bye for now.